Ó kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mà kí yín o, a kú dédé àsìkò yìí. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ó tútù ṣẹlẹ̀ o. Késekése la ti ń gbọ́, kàsàkàsà túrèé bàbá késekése. Àwọn bandit tútù gbọ̀nà míì yọ o. Àwọn bandit tútù gba ọ̀nà àrà, ọ̀nà àrà míì wọ́n ti gbà yọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ní ìlú Ẹ̀gbẹ́ tí wọ́n kọlù lọ́jọ́sí, tí wọ́n pa àwọn èèyàn sí títì, tí wọ́n pa àwọn èèyàn sínú ìlú, àwọn bandit tuntun padà lọ o. Wọ́n kọlù àwọn ilé, wọ́n fọ́ ilé, wọ́n kó gbogbo àwọn èèyàn, àwọn tó wà nú ẹ̀, wọ́n kó wọn lọ. Ẹ rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ti di, ó ti di battlefield fáwọn àwọn Boko Haram àti bandit báyìí. Èyí tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù ní ìgbà ayé ọmọ wa, àbí kí n sọ pé ọmọ yín tẹ̀ kó tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, tẹ̀ kó ìlẹ̀kẹ̀ sí nídìí, tó jẹ́ ọmọ yín, tẹ́ sọ pé ọmọ Yorùbá ni, ẹjẹ́ àgbèdébẹ̀ yóò máa ṣe. Òun ló bà mí lẹ́rù jù o, pé ní ìgbà tiẹ̀ ní gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Àwọn èèyàn kan tún sì dìde ń sìn tí wọ́n tún sì ń lé 2027 láti tún dìbò fáwọn míì, tá a dẹ̀ mọ̀ pé ọwọ́ Fúlàní ló máa bọ́ sí tírú ẹ̀ bá ṣẹlẹ̀. Ṣe ti rí i pé àti wọ one chance? Bandit lọ́tún, bandit lósì. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ báyìí, àwọn ọba wa tó tún yẹ kó concentrate, tó yẹ kí gbogbo wọn fi ìmọ̀ ṣọ̀kan, kán fi ọkàn ṣọ̀kan, kí wọ́n bá wa deal pẹ̀lú insecurity tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti gbogbo nǹkan táwọn ènìyàn wa ń dojúkọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo lọ́ba lọ́ba Ọ̀ṣun State báyìí, wọ́n ti dìde sí Olúwo Ilé Ifẹ̀? Gbogbo àwọn lọ́ba lọ́ba Ilé Ifẹ̀, wọ́n ti dìde báyìí sí ọ̀rọ̀ Olúwo tó sọ wípé ọba òun àtìyàwó òun, wọ́n jọ ń ríra wọn, wọ́n jọ ń ṣe gbá. Ìyẹn ni wọ́n, bí mo ṣe ń bá yín sọ ìbá, àwọn lọ́ba lọ́ba ti fún, wọ́n ti fún Olúwo ní 21 days pé nínú kó lọ sí ọ̀dọ̀ IG, kó lọ fún ara ẹ̀ report so that kán lè mọ bó ṣe máa ṣàbí kó gba kóòtù lọ bẹ́ẹ̀. Tí ò bá ṣe nǹkan méjì yẹn, àwọn ready láti bá fà á. Ìlú dẹ̀ ń tú, bandit dẹ̀ ń túlù every blessed day. Ṣe ti rí i pé àtiwọ́ one chance? Ẹ̀yin èèyàn mi, máa gbé yín débi fídíò yẹn o. Bẹ́ẹ̀ mo kàn fẹ́ n tẹ́ fẹ́ wò kó lè yé yín. Ẹ̀yin èèyàn mi, bá mi share fídíò yìí. Ó tún ṣẹ̀ ṣẹlẹ̀ ní, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní, ó ṣẹ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, níbi tẹ́ ti máa mọ̀ pé àwọn olóṣèlú wa, wọn ò kí ẹ̀ nípa wa. Ǹjẹ́ mọ̀ pé governor Kwara State, ó lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó dẹ̀ jáde. Àwọn Fúlàní, àwọn Miyetti Allah, mo ṣe ń bá yín sọ, àwọn náà tuntun jáde, wọ́n ń pariwo wípé kò sí tó jọ o, wọn ò gbọ́dọ̀ ti kára kankan ní Kwara State, torí wọ́n náà fẹ́ ti kára, wọ́n fẹ́ ti kára, wọ́n fẹ́ ti pa gbogbo ibi tí wọ́n ti ń da màálù, gbogbo wọ́n fẹ́ ti gbogbo ẹ̀ pa, wọ́n fẹ́ ti ọjà. Àwọn Miyetti Allah, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láwọn tó ń ṣọṣẹ́, wọ́n ní wọn ò lọ́wọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ o. Wọn ò dẹ̀ bí anybody dáa, wọn ò bí governor dáa kó tiẹ̀ ní kára kankan ní Kwara State, torí pé North ni àwọn làwọn ní, àwọn làwọn dẹ̀ láṣẹ lórí ẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tó jẹ́ pé ilẹ̀ baba ńlá baba yín ni, ṣe ti rí pé ẹ ti wọ one chance báyìí? A dẹ̀ ti ń pariwo tipẹ́tipẹ́ kó tó di pé ó tó àsìkò yìí, kó tó di pé ó débi tó dé yìí la ti ń pariwo, ẹ jẹ́ á pín, ẹ jẹ́ á pín, ẹ jẹ́ á pín. Gbogbo yín, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bá mọ̀ pé a sì máa rí nínú yín tá a máa múra báyìí láti dìbò 2027, nítorí àtẹnujẹ, nítorí àtẹnu, nítorí àtẹnu. Wọ́n fọ́lé, wọ́n kó àwọn èèyàn lọ, wọ́n wọ àdúgbò, wọ́n pa àwọn èèyàn síbẹ̀. Níjọ́ wo lélẹ̀ tàtí ìpariwo, tàtí ìpariwo tó ṣẹ̀ṣẹ̀ tó tún ṣẹ̀ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ, ìmí ìtútù ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Kẹ́ ẹ bá lè mọ̀ pé àtinú àtìta àtòde, bandit ti yí wa ká.
Ọ̀rọ̀ tí Simon Ortom ya tí former governor Benue State sọ, Ortom, ó ní àwọn Fúlàní ti kọ lẹ́tà sóhun pé àwọn ti lówó, àwọn ti ní gbogbo nǹkan, wọ́n ti wà nínú ipò, àwọn ti ní gbogbo nǹkan láti fi gbalẹ̀ lọ́wọ́ wa. Ṣé bàbá yìí, ǹjẹ́ bàbá yìí parọ́? Ǹjẹ́ ex-governor yìí jò parọ́? Mo ní àwọn ọba tó tún yẹ kó tún dìde níbi tí wàhálà yẹn dé dúró sí, àwọn ọba tó yẹ kó tún kóra wọn jọ, tó yẹ kó tún fi ìmọ̀ ṣọ̀kan, tó yẹ kó tún kóra wọn pọ̀ kó ṣe ọ̀rọ̀ Olúwo ni wọ́n ń bá kiri báyìí. Bọ́n ṣe fẹ́ yọ, wọ́n fẹ́ yọ Olúwo nípò, wọ́n oríṣiríṣi, wọ́n fẹ́ bólúwo jà nítorí pé ó sọ nǹkan tó jù lẹ́nu. Bẹ́ẹ̀ bàbá wọ̀ ní ọ̀fífẹ́, ẹ dìde kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwa mọ̀ o, ẹ dìde, ẹ dìde, ọ̀rọ̀ yìí bọ̀ wá kàn yín sáà. Wọ́n ti yí wa ká. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, màá fún yín ní fídíò yẹn. Ẹ dákun, ẹ bá mi share ètò yìí o. Mo ń sọ fún gbogbo àwọn ìlú táwọn bandit ò tí ì dé, mo ń sọ, mo tuntun sọ, ẹ máa múra sílẹ̀ o. Lákọ̀dẹ̀ ni akọ lákọ ni kẹ́ ẹ máa múra sílẹ̀ o. Ẹ má túra lẹ̀ rárá o, torí pé àwọn people yìí wọ́n ti dẹ́yìn kùlé lé yín o, torí pé ẹ̀yin mọ màálùú jẹ, ẹ ẹ̀dẹ̀ fẹ́ dákẹ́, ẹ fẹ́ yọ màálùú kúrò nínú ayé yín. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò síbi tó yẹ ní ilẹ̀ kóòtù òjìrè báyìí tó yẹ ká ti rí Fúlàní pẹ̀lú màálùú. Kò síbi tó yẹ ní ilẹ̀ kóòtù òjìrè tó ti yẹ ká ti rí sẹ́ríkì. Gbogbo wọn ló ti yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní máa bájà lọ́wọ́lọ́wọ́ yìí, ká ti bẹ̀rẹ̀ sí ní máa bá wọn fà á. Ṣùgbọ́n ẹ wo bí gbogbo ẹ ṣe tutù bí omi àmù. Fúlàní dẹ̀ ń tigi bọ̀ wá lójú, wọn pa, wọ́n ṣe léṣe, wọ́n ṣe everything. Àwọn ọba ń jàjà, wọ́n ń jàjà àgbà láàrin ara wọn. Ẹ̀yin èèyàn wa tó yẹ kẹtú jí kí wájọ team up, ẹnu wa ò tún kò. Olóyè dìde, ẹ̀yin mú sí gbogbo kan tó lóye wa ti ń sọ. Ṣé kò délẹ̀ báyìí? Ṣé kò ṣẹlẹ̀ báyìí? Ṣé kò ṣẹlẹ̀ báyìí? Gbogbo nǹkan tí àwa ajìjàǹgbara ti ń pariwo, ṣé ẹ rí, ẹ fojú rí báyìí? Ṣẹ́yìn náà ò rí báyìí? Láti 2021 mo ti ń pariwo. Ṣé gbogbo nǹkan tá à ń pariwo òun, ṣé ẹ ti rí báyìí? Késekése wá rèé o, kàsàkàsà sì ń bọ̀ bàbá késekése o. Kó má bàa rí bẹ́ẹ̀ ló jẹ́ kèmí àròlé tó ń pariwo pé gbogbo ẹ̀yin alágbára, ẹ dìde, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde. Ọ̀rọ̀ òṣèlú ò lè ṣe nǹkan tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ òṣèlú ò lè ṣe nǹkan tó wà nílẹ̀ rárá. Ẹ jẹ́ kí gbogbo ó fìmọ̀ ṣọ̀kan láti jàjàǹgbara fún orílẹ̀-èdè wa tí í ṣe ilẹ̀ Odùduwà. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Wàhálà yìí ó ti wà everywhere báyìí. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ jẹ́ á pariwo pé a ò ṣe mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀. Fídíò náà lẹ ti ń wò lẹ́yìn mi látẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn. Fídíò náà lẹ ti ń wò lẹ́yìn mi, ìṣẹ̀lẹ̀ ń lẹ ti ń wò lẹ́yìn mi, ìṣẹ̀lẹ̀ yẹn gangan lẹ ti ń wò lẹ́yìn mi látẹ̀ẹ̀kan yẹn, àti bí governor ṣe gba wájú àwọn side ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn èèyàn wá dúró sí títì, wọ́n ń wò pé governor máa dúró láti address wọn. Governor ṣe kí ni? Governor drive kúrò wájú wọn, ó bá tiẹ̀ lọ. Wọ́n expect pé ó máa dúró, ó máa bá wọn sọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́yìn náà dúró dè à tí yín bá yín, ẹ tí ì mọ nǹkan kan. Ó dọjọ́ tí gbogbo wa bá jọ jáde sí títì tá a fún gbogbo ẹ̀ka ẹ dí ọ̀nà lọ́jọ́ sí, wọ́n tún pè yín, ẹ tún kó kúrò ńbẹ̀. Lẹ́yìn yẹn wọ́n tún padà wá, wọ́n tún wá pa yín. Ẹ mọ nǹkan kan. Àní gbogbo Kwara yẹn, wọ́n fẹ́ wipe yín off. Gbogbo ìwọ tó bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ ni ẹ́, tí bàbá ẹ̀ nílẹ̀, wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìwọ tó dẹ̀ ṣì wà nílùú bòmí ìyàtọ̀ sí Kwara, wọ́n ń bọ̀ wá bá ẹ. Ó ti ṣẹlẹ̀ already lọ́ṣun. Àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ti ń wọṣọ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ti wà nínú Àmọ̀tẹ́kùn. So kó o lè mọ̀ bó ṣe máa múra, kó o lè mọ̀ pé wọ́n ti finish wa. Ẹ ẹ̀kọ́ mọ́ kọ́kọ́ ní ẹ̀yin ọmọ kóòtù òjire, a ti ń pariwo, ẹ̀ ń sùn nígbà gbogbo ìgbà tá à ń pariwo tó yẹ kẹ́ ti dìde, ẹ̀ ń sùn gbà yẹn. Bá dẹ̀ ti ṣe sọ̀rọ̀ yìí, ẹ̀ sì ń sùn. A dẹ̀ ń pariwo pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jí, kẹ́ ẹ jí, kẹ́ ẹ dìde. Àsìkò tó wà yìí, àwọn oògùn burúkú burúkú burúkú, oògùn ìkà ló yẹ ká bẹ̀rẹ̀ sí máa kó jáde fáwọn people yìí, ká jẹ́wọ́ pé lóòótọ́ lódodo àwọn bàbá ń bàbá bàbá ńlá bàbá wa, wọn ò gbàǹgbà tí àwa náà ò ní gbà. Àwọn bàbá wa tẹ̀lé ń sọ pé wọ́n kó nǹkan lọ, wọ́n kó nǹkan lọ. Most of àwọn bàbá wa, àjẹsára náà gbé lọ. Oògùn ṣe ń bẹ nílẹ̀ káàrọ̀ òjìrè. Ẹ gbé oògùn yìí jáde, ẹ̀yin èèyàn yìí.
Kẹjá fi kọ̀yà fún ara wa. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o, àdé ilẹ̀ lérí wa. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á jọ wo fídíò yìí.
Bí ibo ti ṣẹlẹ̀ lóru nìkan bí aago 2 mọ̀jú rẹ̀, so a gbọ́ pé wọ́n ti gbé ọmọ méjì àti ọ̀yà ọ̀nà fọ̀lẹ́nìyàn wọ́n ti gbére. Wọ́n fi ọlọ́ọ̀nilẹ́yàn tí kà ń pè ní godi ìlọ́gbà lọ́lọ́lọ́lọ́ tòrò dákú wọ́n fọ́gi 2x2 mọ́ orí gbá méjì àìbọn yàn nìkan kàdé tán jàlẹ́kùn jàlẹ́kùn ohun rò kọ́kọ́ yọrí sóde wọ́n fọ́gi mọ́ orí ìbọn ti fọ́ ilẹ̀kùn rẹ̀ ààyè kíyàn wọlé tán kí wọlé wọ́n fọ́ sílẹ̀kùn ká gbogbo ilẹ̀kùn yànnà ti bàjẹ́. So wọ́n sàn gbọ́ wọ́n fi ìyàn bororo ròde lóru ká ayọ̀ pa iná dẹ́ran iná sọgbé sílẹ̀ rẹ̀ wọ́n fi èjì ní ọ̀pá nǹkan sí kán mọ̀ pé ìyàn darandaran náà ní. So wọ́n fọ́ ọ̀pọ̀ gà ní èsè ọ̀nìkan wọ́n fọ́ tó ẹ̀ wà ṣé machine ọgbẹ́ àmọ́ fẹsẹ̀ rìn.
Wọ́n fẹsẹ̀ rìn wá ní bọ̀ wọ́n ní wọ́n sọ̀kọ̀dọ̀ àwọn machine sí wọ́n fẹsẹ̀ rìn wá síbi wọ́n sọ̀rọ̀ àdìlé àwọn 10.
Wọ́n fi ọmọ.
Sọ ẹ̀hún torí màmá yẹn mention pé ó ní ọ̀sán pé ilé mẹ́ta la pé ó ń dá wọn dúró pé àwọn ṣì ń lọ bòmíì closer by síbi pé ibi mẹ́ta làwọn fẹ́ lé ní káwọn tó lọ, but due to time tí òun waste kó tó wọ̀dọ̀ wọn ni wọ́n fi ráyè operate tó kù tó fi kó ìyàwó àtẹ̀mọ́ ẹ lọ.
Ok, so nígbà ṣé torí owó náà ṣe wà nàbí wọ́n fẹ́ kidnap?
Kò sẹ́ni tó rà pé méjì ló fẹ́ ṣe, wọ́n kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ tó bá yẹ pé fún ọ lówó lóru yẹn ó possible kọ́ kí wọ́n filẹ̀ torí wọ́n ní wọ́n ṣà ń béèrè owó lọ́wọ́ òun pé owó dà.
So èdè wo náà wá ń sọ lẹ́nu nígbà tí wọ́n dé?
Èdè kìíní ni torí èdè kìíní náà sọ èdè àwọn Haúsá àwọn torí máa yẹn náà gbọ́ ẹ̀hún àwọn èdè wọ̀nyẹn.
Ok.
So bó ṣe sọ pé ó ní Allah pé ẹ̀hún dùhálà kúdí pé kò sí kúdí. So gbà tó wá gbọ́ pé wọ́n á ní kó pọ̀ òun lòún fẹ́ sá lọ bóyá fẹ́ sá lọ fọ́gìmọ́ lórí. So tẹ bá tó bọ̀ hospital yẹn rí màá yẹn interview yẹn bẹ̀ àti gbé hospital ẹ̀kọ́ hospital ló wà.
Mun mota a sa shi ya kai wa tangala.
Yana har yanzu yana magana ko?
A ban magana wala ya nisa. Ya nisa a sa mana mota mu kai.
Na zan samu mota a garin ga. Duka hanya ana kore mota ai. Wallahi. Duk hanya wanda moto fara wannan. Wanda moto fara.
Shin da sanda sun ka koma hito ma ko?
Wallahi da sanda aka kama su hudu kuma.
Kana ji? Kayan yana can ka baro.
Yana can.
Can daji.
Da haka diba ha gani ya nisa.
To yanzu ya zai yi saboda Allah.
Tun da can kudu.
Ya zai yi saboda Allah.
Jesus Christ. Upon that, wọ́n pẹ́ gbà gbòǹgì lọ́rẹ́ tí kà ìbàjẹ́ mọ́ ṣẹ̀ṣẹ̀ rí.
Àgbà o. Ànígbà kẹ́pọ̀ kẹ́bẹ́ tẹ́kẹ́ tí wọ́n wọ́n yá jẹ́ ànígbà o. Àgbà o, ẹ̀pọ̀ baálẹ̀ ra àgbà o.
Èyí ní aláṣí ẹ̀gbọ́ ẹ ti kí bìrọ̀rọ̀ wájà lọ láàrọ̀ nígbà nígbà o àjẹ bìrọ̀rọ̀ kí bìrọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe náà gbóyìn nígbà bìrọ̀rọ̀ ní wọlé o.
Bẹ́ẹ̀ni.
Nígbà o àti bí ọ̀nà wa nígbà o nígbà o.
Gbogbo wàhálà nínú ewu kú ṣẹlẹ̀.
Nígbà o.
Gbogbo ẹ bá ṣẹlẹ̀ kí ṣẹlẹ̀ náà nígbà nígbà tí bìrọ̀rọ̀ wọlé àbẹ̀ṣẹ̀ nígbà o.
Ọ̀dọ́ yá jẹ́ bó sọ̀rọ̀ wa nígbà. Ẹ̀pọ̀ baálẹ̀ ra ẹ̀jẹ̀ kẹ́wọ̀lú. Kẹ́ni dá fún wọn ní ìṣèpàdé àlàáfíà pẹ̀lú wọn. Gbogbo wọn lẹ́wọ́ ṣèpàdé àlàáfíà pẹ̀lú wọn tọmọtọmọ rẹ̀ ẹ̀rù. Ẹ̀rù tìǹà gbogbo wọn lẹ́wọ́ ṣèpàdé àlàáfíà pẹ̀lú wọn. Àbá bìrọ̀rọ̀.
Ẹ mọ̀ gbẹ̀rẹ́ o, ẹ gbẹ̀rẹ́ o.
Gbogbo ilé oníwọ̀ láṣẹ ẹ̀dá nílé.
Àdúrà so wọ gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́. Àṣà àyẹ̀yìn ní títì báyìí. So àná yẹ lẹ múra lẹ ní gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ká ní onímọ̀ṣẹ́lẹ̀ nílùú Ọ̀yátẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní dédé ìjẹfà báyìí, ó rẹ̀ po baálẹ̀ ra Ọ̀yátẹ̀, baálẹ̀ Ọ̀yátẹ̀ ní gbogbo àmọ̀ sí kébé. Tọ́ ara adí ọ̀nà pé kí bìròró mọ̀ wọ Ọ̀yátẹ̀ ní ìṣẹ̀wẹ́ pàdé àlàáfíà làgọ́ báyìí, ẹ̀ pọ̀dọ́ síbẹ̀, ẹ̀ rànpọ̀ lóye kọ̀ọ̀kan síbẹ̀ lọ́yàtẹ̀ níṣọmọ Ọ̀yátẹ̀. Ẹ̀rẹ́ àwọn kí bìròró mọ̀ wọlé tó ń torí náà ní mú ọ̀dọ́ jáde rohun àgbà kí bìròró wọ ìlú tíá báyìí lọ́yàtẹ̀.
Lọ pé ẹ kí bìròró mọ̀ wọ kí mọ̀ gba ọ̀nà yín. Tó lórí ọ̀dọ́ nìkan wí rí.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,